TV, ojú wa tó lé, ojú wa tó kó.
Subscribe to Araba TV channel and don't forget to like, comment and share our videos.
I'm already with Mama, Mama Iyabo Oko, and I'm with the children, and we are discharging her today. But let me put it to you, we are looking for a physio that is reasonable, tí ò wọ́n jù, tó lè máa bá wa tọ́jú wọn. So please, anybody that can be humanitarian with us, tí ò ní wà too much, you understand, because of the bill we already have. So a fẹ́ kẹ́ come to our aid, but ẹ bá wa kí mummy, sister mi tájọ ṣe life ni.
Ẹ kú ìrọ̀lẹ́ o.
Ẹ kójú gbogbo wa ń dán.
Ẹ kú ìrọ̀lẹ́.
And this is the sister.
Hi.
Oh, yeah, yeah, okay.
Let them know that I'm here.
Ẹ mo ẹ má ah ah oh, mo máa mo ọkọ mi, kí ló tẹ̀ ń bẹ́ báyìí náà? See, this is my sweetheart tó ra ice cream àti chicken fún mi. Wọ́n mọ ìyàwó tọ́jú gan o.
Oníwàhálà ni.
So brother, this is your brother. So
Wọ́n fẹ́ràn obìnrin.
Mummy rèé o.
Ọkọ ìyàwó bíi márùn bí mẹ́fà ló wà nílé báyìí, wọ́n tún fẹ́ bí keje bí kẹjọ.
So she's talking now, she's better. Mama ti better o.
Thank God.
We thank God, but we are still taking care of her. Lágbára Ọlọ́run, ara wọn máa yá dáadáa ju báyìí lọ. Lágbára Ọlọ́run, àní fojú sunkún wọn báyìí. Wọ́n á tún jẹun wájú báyìí lọ lágbára Ọlọ́run. So
Jẹun ní o, wàhálà pọ̀ ju, ẹjẹ́ ń jẹun.
Owó para.
Ẹjẹ́ ń jẹun, ṣàánú mi.
This is Para's money. Owó tí wọ́n fi sí account para òun lélẹ̀. We are still expect this is Para's money. Owó tá a gbà lọ́dọ̀ Para. We are putting it here. The money is not yet enough. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, whatever we can still support with, our account details ó wà níbẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ má ní sun yín torí Ọlọ́run. Ṣe rí it's better we ask like this for people to support and help us ju pé kán wá kú, ká máa ṣe artist night, ká máa celebrate wọn, ká máa dáwó jọ fún àwọn ọmọ wọn.
Ọ̀rọ̀ yín ò ní sọ́lọ́run. Ọlọ́run máa máa ràn yín lọ́wọ́.
Ẹ jọ̀ọ́, we can still do more. I know people have tried. Amen. God will heal her. So whatever you can do, Ẹ jọ̀ọ́, wọ́n máa discharge wọn lénìí, but while they are discharging her, a physio has to still come and take care of her.
Ẹ ṣé, amen. Ẹ ṣé o.
Wọn ò lè sọ̀rọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, àmọ́ ń sìn wọ́n ti ń sọ̀rọ̀ dáadáa. Wọ́n tẹ̀ ti ń crack joke gan pẹ̀lú mi. Wọ́n ti crack joke pẹ̀lú wa ń sìn. Wọ́n ti bá àtọ́lì náà sọ̀rọ̀. So wọ́n ti bá àtọ́lì náà sọ̀rọ̀. We can still do more. Please, God will help us.
Amen.
Send directly to her account that is there. We still need more money. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ ọ̀rọ̀ wa ò ní sun yín, ọ̀rọ̀ yín náà ò ní sún Ọlọ́run. Ẹ jọ̀ọ́, please see what you can do to help her get back on her feet, please. And people that I have been supporting Atoli on, I sent a video on him today too. So please, ẹ jọ̀ọ́, ẹ má bínú. 100 naira, 500, 1,000 naira is not too small. It's the thought behind it that matters. Her account details, I'll send her account details under this video as well. So this is Mama. Mama is getting better. She's getting football bá a ṣe ń sọ yìí. Wọ́n máa wọ́n máa wọ́n ẹ sọ fún wọn pé bẹ́ẹ̀.
Ẹgbẹ́ bọ́ọ̀lù jáde ká máa gbá Àgbáyé ni wà á àní gbàgbà kú.
So Ẹ jọ̀ọ́, please, whatever you can do, we really appreciate it, please.
Ẹ̀yin ò ní jòkó. Ẹ náà ní jọmọ yín lẹ́pẹ̀ Ẹ ní fẹ́ ní sọ̀rọ̀.
Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. I will still be back. I will still do more live, but I just needed to do this, you understand, because of integrity's sake, I had to come all the way to bring the money here. So whatever you can still do to support her, you have our account details. God will bless you. And back to ọkọ mi. Ọkọ mi, ẹ lọ jókòó ni. Ah, ah. Ìyàwó dúró, ọkọ jókòó. Ẹ jọ̀ọ́, bá ẹ jọ̀ọ́, ẹ gbà mí. Báwo ni ìyàwó ṣe máa dúró tọkọ máa jókòó?
Ẹ bá wa kí àwọn aráalé.
Ẹ ṣé gan.
Kẹ̀dẹ̀ dúpẹ́ lọ́wọ́ wọn.
Ẹ ṣé gan o.
Kẹ̀dẹ̀
Ẹnu ọpẹ́ wa kò ní kan fún yín lágbára Ọlọ́run. Gbogbo ibi tí ẹ̀yin náà jáwé dé tẹ́ ẹ tẹ ọ̀tá gbòde, Ọlọ́run ní fi ìbànújẹ́ síbẹ̀. Ẹ ṣé, adúpẹ́ o. Wọ́n ń jíṣẹ́ yín ní gbogbo ìgbà gbogbo káàkiri. Adúpẹ́ lọ́wọ́ yín o. Ẹ ní fi ìbànújẹ́ gbà o. Ẹ ṣé gan, thank you very much. Adúpẹ́ o.
So, mọ́mì, kò tó yàn o, àmọ́ eléyìí tó ti ṣe fún wa yìí, òun rèé o. Ẹ jọ̀ọ́ o, ẹ ṣé o.
Nínú rẹ̀ lọ́mọ Nàìjíríà mi. Ẹ ṣé o.
Thank you.
Inú mi dùn pé láti Nàìjíríà mo ti wá o. Inú mi dùn sí láti orílẹ̀-èdè mi.
So ẹ jọ̀ọ́ o, please, please, just what you can what you can do for her, please, ẹ jọ̀ọ́.
Inú mi dùn pé orílẹ̀-èdè mi mo ti jáde. Orílẹ̀-èdè wọn máa ń tún gbà èèyàn. Ẹ ṣé o.
Àti bill wa ní hospital nsìn, òun la fẹ́ query. A máa query it to the last ni. We have to query it because it's not like we have so much money, and so we have to query it. A máa bá wọn fà. So, and if there's Ìbàdàn náà wà, if there's anything you feel that you can do to support her, please do as much. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ má jẹ́ kí ọ̀rọ̀ wa sùn yín, please, please. It's just help us with whatever you can. Ọlọ́run á ràn yín lọ́wọ́. Ọlọ́run á ràn yín lọ́wọ́.
Àràbà TV, ojú wa tó lé, ojú wa tó kó.